Wọ́n ní bí a bá pè lórí, ẹnìkan ò gbọ́dọ̀ fíbẹ̀ tẹ́lẹ̀. Àgbà kì í ṣe wà lọ́jà orí ọmọ tuntun ọwọ́ o. Ìbà Olódùmarè, ìbà àgbà, ọ̀rọ̀ Yorùbá ni o. Wọ́n lákìtàn làgbà, ọ̀sìnwá sólókìkí kan tẹnu èékùn. Àwọn àgbà kan láwùjọ bá sì bínú títí tí wọ́n wá lọ rèé mójú kúrò nínú àwọn nǹkan kàyéfì tí ń ṣẹlẹ̀ láwùjọ tí wọ́n ní kọ̀ọ̀kan wọ́n. Nǹkan ó bàjẹ́ o. Lórí ọ̀rọ̀ ètò mi tí mò ń ṣe lórí Ìdó Ológun Ọ̀wọ́ Tẹ̀dó, ń ò ṣàwọn ètò yìí láti fi bẹ nìkan ló kọjá o. Àmọ́ káwọ́ ẹ̀ka yẹn kankan ló dáa. Ká kó àkóyawọ́, ká sì sòótọ́ ọ̀rọ̀ níyì ọmọnìyàn. Ká wá mọ́ bàtẹ́ nìkan jẹ́, káwa ó lè dìde nílé ayé. Ó tó ṣe bí òwe o. Ẹ̀yin àgbà náà lẹ́nágbà yìí wà lọ́jà àkórí ọmọ tuntun ó wọ́. Ìwọ́n fàṣìkò yìí ké sí bàbá wa àpogun pọ̀tẹ́ gbogbo lẹ́yẹ wa, Bọ́bagúnwà of Ketuland. Ẹ̀mẹ́kẹ́rẹ́ láti la akọmọ yín lórí o. Àmọ́ ń gbà tẹ́yìn àgbà náà wá ló kọlà àpọ̀ba aládé ńkọ́. Olóyè tó jọba bòmíì lọ, bàbá mi Akíìmù Àdìgún tí gbogbo ayé mọ̀ sí Sokopa o. Ọ̀rọ̀ ti wá sún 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 báyìí, ó ti wá kẹ̀yìn náà o bàbá. Lórí ọ̀rọ̀ ọdún Ológun Ọ̀wọ́ Tẹ̀dó Kingdom ní o. Mo ṣèwádìí àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ìlú yìí. Mo wá rí dájú gbangba gbangba pé ohun tá a bá ní kí baálé ilé mọ́ gbọ́ ni, baálé ilé náà ni ó padà wá parí ẹ̀. Ẹ bá mọ̀ wo tọjọ́ orí mi o, ẹ sì mọ̀ wo tìwà mi. Ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ títí kọ́ mọ́ ra lọ́wọ́. Bàbá, ẹ dákun, ẹ jẹ́ ká gba yín ọ́ rárá gbà o. Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ọmọ sí bàbá fún yín ṣá. Bẹ́ẹ̀ báyìí lè gbójú kúrò nínú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ lábẹ́ ìjọba àbílẹ̀ Ìpókíà yìí o, nǹkan ó bàjẹ́. Àwọn tẹ́ ẹ sì ti ṣe wàhálà fún fọ́pọ̀lọpọ̀ 20 ọdún, fọ́gbọ̀n ọdún, fàádọ́ta ọdún kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ mọ̀gbà tẹ́ ti ń build Ìpókíà local government bọ̀. Àbí kí ní gbogbo Ànàgó àti Yewa. Kódà ẹ tún lórúkọ Láwórì, ọ̀sìn ní bàjẹ́. Ẹ bá wa look into this Ìdó Ológun Ọ̀wọ́ Tẹ̀dó matter o. Ọmọ bá a dógún, ọmọ bá a dọ̀tẹ̀. Ó ti ń rúgbó bọ̀ o. Kí wọ́n má bàa wá fi bú yín láti ta. Ṣé ẹ mọ̀ pé yín lẹ rókè? Ojúmọ́ jẹ́ ń já sí kòtò lásán ńlá wá ń gbé kiri o. Ẹ bá mójú kúrò nínú àwọn ìwà aláìmoore tọ́pọ̀lọpọ̀ ti wù sí yín. Tàbí kí níwá ọ̀dàlẹ̀. Àwọn tẹ́ ẹ ti gbẹ́ léyín, tẹ́ wọ́n ti fi gé yín jẹ. Mẹ́mọ́ ṣe yín kọ́ ń lẹ́ fi wà títí dòní o. Ọlánú kan àtolódùmarè ni. Àwa ọ̀ṣìgbọ́n bí Olódùmarè. Àṣàṣì ayé lórí yín bàbá, ẹ ń ṣe lẹ́yìn kan fi ń lẹ́mìí gígùn ni. Ó yá bàbá wa o, bàbá Akeem Adigun Sokopa o. Abẹ́ yín nílùú Ológun Ọ̀wọ́ Tẹ̀dó wa o. Àwọn ọmọ ìlú ńlá mẹ́ǹtì. 50% ọmọ ìlú ti fìlú lẹ̀ o. Wọ́n sì ti already sọ àpò ìyàkọ́. Ṣé ẹ mọ̀ pé yín fẹ́ràn ibi tẹ́ ẹ ti jáde wá? Ẹ ń lọ ṣe fàárọ̀ yín ṣiṣẹ́ lẹ́yìn odi. Ẹ wá fàsìkò yìí invest síbi tá a ti bí yín lọ́mọ. Ẹ ń bí kọ́pọ̀lọpọ̀ ó lè jàǹfààní lára yín ni. Ọ̀pọ̀lọpọ̀ òròmọdìyẹ ló ti dàkúkọ lábẹ́ yín tí wọ́n sì ń kọ títí dòní. Ẹ bá jẹ́ kẹ́ni tó bá mọ̀ ó mọ̀ o. Ẹni tí ó bá sì mọ̀ òun nu Ọlọ́nu. Ẹ dá sọ́rọ̀ lùdó Ológun Ọ̀wọ́ Tẹ̀dó. Wọn ò tí ì láǹfààní láti bá baálẹ̀ ìlú náà sọ̀rọ̀ ni o. Àmọ́ wọ́n sì gbìyànjú. Ẹ ń bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n wàá sapá kejì ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ dákun, ẹ bá ń ṣíà ètò yìí. Ẹjọ́ kan bàbá mi lára, bàbá Akeem Adigun Sokopa o. Ìpókíà ò ní bàjẹ́, Ìpókíà local government. Gbogbo Ànàgóyè wa pátápátá ò ní dàrú o. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ní bá wọn nàgà fọwọ́ òsì mú ṣòro sọ ẹnu nílé ayé o. Ọ̀ ń lọ, mo tún padà bọ̀, àyùn lọ, àyùn bọ̀.